Hi everyone, welcome to Chronicle TV and my name is Oluwaseun Osinbajo. We are here on the street today to talk more about the importance and the effect of DNA test. First and foremost, what does DNA test mean? DNA is the materials in our cells that carries information that makes us who we are, that passes straight from parents to children. Let's hear people's opinion on this issue.
Orúkọ tèmi ni Alàgbà Ma Alabi. Mo jẹ́ ọmọ bíbí ìlú Àkúrẹ́. Ẹ ṣé mà. Ẹ nípa ti ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ, ó yẹ kí ẹ máa ṣe because oríṣiríṣi là ń rí ní lórí Nàìjíríà báyìí. Àwọn míín lè gbọ́ ọmọ àlè kó ń gbé sábẹ́ ọkọ wọn, ọkọ dẹ̀ ní mọ̀, but tẹ́ ẹ bá ti ṣe yẹn, wọ́n á fi detect pé wọ́n gbọ́ ọmọọba fún ẹ ọmọọba fún Ọ̀ṣun ṣóyè báyẹn. Ó yẹ kí ẹ máa ṣe, very very important, ó dáa gan.
Ẹ kí làwọn nǹkan tẹ́ rò pé bóyá tíyàn bá wá detect pé ọmọ àlè leléyìí, kí làwọn nǹkan tẹ́ rò pé ó lè ṣẹlẹ̀?
Ẹ tó bá ti mọ̀ pé ọmọ àlè ni, nǹkan tó mo rí pé ó lè ṣẹlẹ̀ tó yẹ ti mọ kẹ obìnrin alọgbọ́ lọ́mọ alọgbọ́ fọmọ fọlọ́mọ ẹ pé ọmọ àlè tó bá ti wà lé, tó bá yá àdàlérú, tó bá yá kò dákẹ́. Ó yẹ kí ẹ máa ṣe DNA tẹ́ sọ yẹn, ó dáa gan, very very important.
Fún àwọn tí ò mọ ìtumọ̀ DNA jọ̀ọ́, ṣé ẹ lè bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́?
Àwọn tó mọ̀ náà, àwọn èèyàn ti ń sọ tipẹ́ tá a ti ń gbọ́, but ayé àwọn bàbá wa yẹn látijọ́, wọn ò ń ṣe nǹkan báyẹn. Wọ́n ní trust pẹ̀lú ìyàwó wọn, but nǹkan tá à ń rí bẹ́ẹ̀ nílùú yìí láyé báyìí, ó ti wá dayé tó ti bàjẹ́ pátápátá. Ó yẹ ká máa ṣe, ó dáa.
Ẹ ṣé gan sir, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Ma Mr. Ma Alabi, mo jẹ́ ọmọ bíbí ìlú Àkúrẹ́. Ẹ ṣé púpọ̀, thank you.
Good morning. I am Mr. Sesan Olowoyo. Okay, DNA test. DNA test is so good. It's a very good thing. Ordinarily, I think government should regulate the administration of DNA, especially now that giving birth is causing some trouble between I mean in the family this time around. So government should be able to come to the administration of DNA. Number one, my suggestion is DNA is supposed to take place immediately the child is born, so that number one, it will not cause rift between the families when they grow up. Two, the two parents knows who and who owns the baby. Number three, it will please them more. It will please them more because the mother will know that the child is given to that she's giving to the father is his own or not, and the father will know. So the two minds will be at rest. She understand? So that is no. Then number two, the importance of DNA again is to know the paternity and DNA is not just about who is father alone. The blood group, the you know the class, the classification of the blood and so on and so forth. So those are the importance of DNA in our society. Yes. So you know, if DNA is not taken or is not conducted immediately the child is born, maybe later in life, the father, you know what causes these days. The father got to know that the child is not his, especially when the child is grown, maybe is now a university graduate, and the man at times may even commit suicide. She understand? Then the child feels like a bastard in the society. You know, everybody will know. Everything in the secret will come to open. So it's better if they conduct the DNA On the day of the birth, so that it will not cause rift. The child will know his father from the birth, and so on and so forth. So then, you know, a DNA problem normally divide families. It is not about the father and mother again now, about the extended family. You know, there won't be trust again. My family will not trust yours, yours will not trust me again. So DNA is supposed to be conducted immediately the child is born. That is my opinion. And it will solve a lot of problems. It will solve a lot of hiccups in the family. And if peradventure the father can take the child that is not his, then everybody will know, he or she will even know. Because nígbà míì, Yorùbá máa ń sọ pé ọmọ àlè gan dáa ju ọmọ ọkọ lọ nígbà míì. Tó jẹ́ pé, because do you know that this thing is not just happening now? It has been happening from time immemorial. Women do one thing, they do one thing. If a woman notice that where he married to, they don't normally do well there, so such woman will go to a place, to a family where they normally do well and carry pregnant for them and come and give it to the other families so that, you know, her child will grow up to do well. Ṣé àbí you understand what I mean? Nǹkan tí mo sọ ni pé àwọn obìnrin, ó ti pẹ́ tí kíní yẹn ti máa ń ṣẹlẹ̀ tí mo ti ń gbọ́, tí wọ́n bá rí i pé ìdílé kan, ìdílé tó ń marry sí, pé bóyá wọ́n brilliant, wọ́n ń kàwé, wọ́n ń ṣoríire, wọ́n ń ṣe, wọ́n máa ń wá ọ̀nà lọ sí ìdílé tó dáa. Wọ́n á lọ lóyún bẹ̀, wọ́n á gbé wá síbẹ̀ yẹn so that wọ́n á lè tàn mọ́lẹ̀ sí ibẹ̀ yẹn, ọmọ wọn á lè ṣoríire. But it is very, very bad because wọ́n sọ pé, wọ́n máa ń sọ nílẹ̀ Yorùbá pé ilé tó bá ti ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ṣé you understand? But in other climes like Igbo land, they don't have bastards. In fact, you can especially, it's only nowadays that Igbos does DNA. Àwọn Igbo ò lọ́mọ àlè, wọn ò lọ́mọ àlè rárá. Àwọn ilẹ̀ Igbo wọn ò ní ọmọ àlè tẹ́lẹ̀. Kò sí èyí tó kàn wọ́n pẹ̀lú bóyá ẹnìkan jọ́mọ àlè àbí wọn ò jọ́mọ àlè. Ilẹ̀ Yorùbá and other places ni ọmọ àlè àbí kíní ti ń ṣẹlẹ̀. So that's what I want to say about the DNA. Nítorí téèyàn bá wo ara ẹ̀ bí ọkùnrin tó dẹ̀ ti rí wípé maybe láti ìgbà tó ti ní girlfriend kó tó di pé òun marry, kò sóbìnrin tó lóyún fún òun rí. Bóyá ó wá lọ ṣe test, ó rí pé ara òun ò, bóyá sperm ẹ ò dánmọ́, ó lè ní sperm ibẹ̀ kó weak. Òun lè má need DNA, á sọ pé òun need DNA tí ìyàwó ẹ̀ bá bímọ because ó ti mọ àléébù ara ẹ̀. He know the effect, he know the problem. So he won't even tell the wife. In fact, inú ẹ̀ á dùn, á ṣe ìkómọ, á ṣe gbogbo ẹ̀, á dẹ̀ kúrò lórí ẹ̀, á dẹ̀ máa tọ́mọ. So DNA dáa o, ẹni tó bá fẹ́ ṣe é, kó má jẹ́ kó dìgbà tọ́mọ yẹn dàgbà o, because ó máa ń cause havoc, it wreak havoc in families. Ṣé you understand? Tí wọ́n bá ti bí ọmọ yẹn, immediately kán ṣe DNA ẹ̀. And I will appeal to the government to make it lesser. I mean, the price, yes, the fees for DNA is too high. That is why, you know, some people will not be able to afford it. So I think they should bring it down so that people can afford it and it can be present in every hospitals. So that's just my opinion. My name is Sesan Olowoyo. Thank you.
Hello, my name is Emmanuel Nzubechukwu.
And before then, don't forget that you can
DNA test is an important thing that was figured out for children that are not even, that don't have knowledge of their parents to easily figure it out. And you also have a way of, you know, helping somebody to know what he's into or not, you know, because of a lot of deception that is in the society now. Yeah, so that's it.
What do you think
The effect.
After conducting the DNA test, maybe negative or positive.
Although the truth hurts, but it's good to know the truth. There's no bad effect on it. Yeah.
Thank you.
Emmanuel Nzubechi.
It's better you trust your spouse. I believe say if you trust your spouse, there's no need of DNA test. It's only in a relationship there is no trust that they will be thinking of doing DNA test. So there's no need of DNA test. I'm not supporting it. So it's better you marry someone that you trust. Do you because me as a person, if my husband demanded for DNA test, if we go for DNA test, that marriage is cancelled. I'm not marrying that man again. Period. So I'm not supporting DNA test. Yes, now, na true o. If my husband did not trust me to the extent of asking me to go and do DNA test, right? After that, and that prove my innocence, that is the end of the marriage. I'm not marrying that man again. Meaning there is no trust from the beginning.
Because kò sí reason kankan tí mo rí bẹ̀ pé ẹ jọ ń gbélé, o ò trust ẹni tí ìwọ àti ẹ jọ ń gbélé, ẹ wá ṣẹ̀fẹ̀ máa kóra yín lọ máa ṣe DNA test. Kí ni meaning ẹ̀? Is of no use, because tẹ bá padà lọ ṣe DNA test from hospital yẹn, lolúkálùkù àti máa gba abẹ máa lọ lé ẹ̀ o, torí kò sí anything. Tó bá wá lọ ṣe DNA yẹn tó wá jẹ́ pé kò sí anything nǹkan, kí wá ní ìyàwó yẹn kò sí marriage yẹn ò lè work mọ́ at all. So that's me.
What is your name?
My name is Chef Lolly.
Okay, so what can you say about DNA test?
DNA test is very okay because I believe it creates trust between couple.
Okay, what do you think the importance of DNA?
Importance of DNA is good now because for someone to be assured, maybe he or she is the owner of the child. Maybe the child is her biological or his biological child.
Okay, what do you think they are the effects?
The effect, it has no effect to me. It has no effect. Advice mi fáwọn èèyàn ni pé táwọn ọkùnrin bá ti raise the issue DNA test, kò yẹ káwọn obìnrin máa panic, because kò sí nǹkan tó special ń bẹ as long tí obìnrin bá mọ̀ pé ó loyal. So kí ni òun panic fún? So DNA test, àwọn ọkùnrin míì gan wọ́n kàn lè fẹ́ fi whine ẹ̀ wò, ẹ lè má wà wí ẹ̀ yẹn pé wọ́n fẹ́ fi whine ẹ̀ dẹ̀ máa take it personal. So tíyàn bá ṣe nǹkan rere, àyà ò lè jáyàn náà tíyàn, àbí báwọn náà ṣe máa ń sọ Yorùbá yẹn. Tans irú èmi báyìí tí bá fọkùnrin tó bá loyal sí mi, so kí ni mo fẹ́ máa bẹ̀rù DNA fún tí máa mọ̀ pé òun nìkan ni mò ń fẹ́? Àwọn obìnrin tí ò bá ti fẹ́ yàn kan ló lè máa nífẹ̀ẹ́ bóyá pé wọ́n fẹ́ ṣe DNA test àbí wọn ò ṣe DNA test. You as a lady, as long you don't have any skeleton in your cupboard, so there's nothing to be panic of. So I think with this few point of mine, I'll be able to convince you that DNA test is not a big deal.
Thank you, ma. What's your name?
My name is Chef Lolly. You're welcome.
My name is Engineer Obiako Hyginus. So I majored in mechanical production. I'm a product of Nnamdi Azikiwe University, Awka. So when you talk of DNA test, that's hereditary test, it's very, very important because it will help a long way to know the right owner of a child. So such test is very, very necessary. And it will also reduce, it will reduce all those bastard production of bastard child. So it will reduce it. Because when people we are eager to know the biological father of a child or the owner of a child. So all those things can reduce the rate of bastard being produced in the country.
So your name once again, sir?
My name is Engineer Obiako Hyginus.
I'm Fola. DNA is good so that you know where you are the direct parent of the child. Sometimes it's good. But the disadvantage of it is that some people did not have the money to test, to carry on that DNA. That's all I can say about it. My name is Fola. Okay, you are welcome.
I hope you've all heard a lot of opinions concerning this issue on DNA tests. When we are talking about DNA tests, it does not really mean checking who the real biological father is. It really means a lot of things, and it has a lot of importances. Like it passes straight from parent to children, it helps to detect disease, and it builds trust. It builds trust in the marriages. Thanks for watching today's program.
Don't forget to like and subscribe on our YouTube channel at Chronicle TV. And I am Oluwaseun Osinbajo. Do have a nice day.